Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, Bàbá ìwọ lọ́lọ́run wa o. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn. Kò sálágbára mọ́ o, àfiwọ́. Jésù Olúwa, kò sálágbára mọ́ o, àfiwọ́. Àfiwọ́ bàbá, kò sálágbára mọ́ o, àfiwọ́. Bàbá rere, kò sálágbára mọ́ o, àfiwọ́. Olùgbàlà, kò sálágbára mọ́ o, àfiwọ́. Ọlọ́run ayérayé o, kò sálágbára mọ́ o, àfiwọ́. Jésù Olúwa, kò sálágbára mọ́ o, àfiwọ́. Bàbá, kò sálágbára mọ́ o, àfiwọ́. Ọba bí rẹ kò mọ̀ sí. Ọba bí rẹ kò mọ̀ sí. Ní gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ kò mà sí, kò sí o. Ọba bí rẹ kò mà sí. Ẹni bí rẹ kò mà sí. Ní gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ kò mà sí. Ọlọ́run, ògo ni fún orúkọ yín. Àjíǹde àti ìyè, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, a gbé yín ga, a dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá àti ọpẹ́ àti ẹ̀ṣẹ̀, a dá padà sí ọ̀dọ̀ yín. Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Ìyìn yẹ yín o, ògo yẹ yín o, ọlá yẹ yín o, títí ayé la ó mọ̀ yìn yín, la ó mọ̀ dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kí wa níbi gbogbo tí a wà tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò jẹ́ tiyín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 2 tó kà báyìí wípé nítorí nínú ohun púpọ̀ ni gbogbo wa ń ṣìṣe, bí ẹnìkan kò bá sì ṣìṣe nínú ọ̀rọ̀, òun náà ni ẹni pípé, òun ni ó sì lè kó gbogbo ara ní ìjánu. Ó ti dára fún wa. Ní ibí báyìí, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ lónìí, ó ní ìṣe pàtàkì kíkó ara ní ìjánu. Ìṣe pàtàkì kíkó ara ní ìjánu. Níbí báyìí ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ nípa bó ti ṣe pàtàkì ìkóra níjàánu, bó ti ṣe pàtàkì pé àìníkóra níjàánu òun ló máa ń mú kéèyàn ṣi ọ̀rọ̀ sọ, òun ló máa ń mú nínú wọ́n jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀ ẹni tí ọ̀pọ̀ àṣìṣe ló ń wá nínú ọ̀rọ̀ sísọ, nínú ọ̀rọ̀. Ó ti dára fún wa. Ìṣe pàtàkì kíkó ara níjàánu là ń bá wa sọ̀rọ̀ lé lórí. Fún àgbọ́yé ọ̀rọ̀ yìí, a ó wo kókó ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní àṣìṣe inú ọ̀rọ̀ sísọ àti ewu rẹ̀. Ìsọ̀rí èkejì, ó ní àṣàrò lórí kíkó ara níjàánu. Ìsọ̀rí ẹ̀kẹta, ó ní àṣírí fún kíkó ara ní ìjánu. Ó ti dára fún yín. Ìsọ̀rí àkọ́kọ́, àṣìṣe inú ọ̀rọ̀ sísọ àti ewu tó máa ń kó bá ayé èèyàn. Ẹ gbọ́n tí ó sọ, ó ní nínú ohun púpọ̀ ni gbogbo wa ń ṣìṣe, bí ẹnìkan kò bá sì ṣìṣe nínú ọ̀rọ̀, òun lẹni tó pé. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ẹnu ènìyàn ó ní agbára?
Kò ṣẹ̀ṣẹ̀ nídìí èèyàn fi nǹkan bánu. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá ń sọ ní máa ń dàpọ̀ mọ́ afẹ́fẹ́. Bọ́yá èèyàn mọ̀ọ́mọ̀ sọ tàbí èèyàn ò mọ̀ọ́mọ̀ sọ. Gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá ti sọ, téèyàn bá ti tó bá ti jáde lẹ́nu èèyàn, ó ń dàpọ̀ mọ́ afẹ́fẹ́ nìyẹn. Kò ṣeé kó padà mọ́ o. Mo fẹ́ sọ fún wa, ǹjẹ́ mọ̀ pé ìgbé ayé tá à ń gbé tó ń ṣẹlẹ̀ báyìí, ń tó ń ṣẹlẹ̀ sí a lọ́wọ́lọ́wọ́, èèyàn kan, ẹnìkan, ọyọkùnrin ni tàbóbìnrin, ọmọdé tàbágbà, ó ti fẹnu sọ. Yín tá ò bá sọ kò lè farahàn. N tí a bá sọ ló máa ń farahàn. Gbogbo ìgbésí ayé wa, bí wọ́n ti bí wa, wọ́n ti fẹnu sọ ni. Bá a ti ń ṣe, wọ́n ti fẹnu sọ ni. Nítorí náà ni a ṣe sọ fún wa wípé nínú ohun púpọ̀, nínú ohun púpọ̀ ni gbogbo wa ń ṣiṣẹ́. Bí ẹnìkan kò bá sì ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ òun lẹni tó pé. Ìwà èèyàn ní gbogbo ẹni tàbí nǹkan kan, ọ̀rọ̀ ẹnu ènìyàn ó ní ipa tí ń kó nínú ìgbésí ayé èèyàn. Ń lọ fi sọ wípé ẹni tó bá lè lo iye àti kú ń bẹ nípa ahọ́n, ẹni tó bá lò ó wà lọ́wọ́ wa láti lò, ẹ̀ ń bá máa lò yóò fi mú yé wa, ẹ̀ ń bá sì sí lò yóò fi mú kú bá ayé ara rẹ̀ tàbí àwọn tó yí ká. Nítorí náà, àṣìṣe inú ọ̀rọ̀ láti máa sọ ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ tí ò ṣe, kéèyàn ó sì sọ pé ohun ọ̀mọ̀ọ́mọ̀ sọ, òun kàn sọ lásán ni. Ewu ni ewu, kì í ṣe jọ́tẹ̀ ẹ sọ̀rọ̀ yẹn ni yóò ṣẹ tí ó farahàn, ṣùgbọ́n yóò farahàn. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbésí ayé téèyàn ń gbé, ọ̀rọ̀ ló pilẹ̀ rẹ̀. Gbogbo ìwà téèyàn ń wù, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí èèyàn, ọ̀rọ̀ ló pilẹ̀ rẹ̀. Tó bá wá jẹ́ ọ̀rọ̀ rere, bó ni ó ti ṣe dára sí. Nítorí náà, mo bọ́ sí abala ìsọ̀rí èkejì. Èyí ni àṣàrò lórí kíkó ara níjàánu. Nígbà tá a bá sọ pé kíkó ara níjàánu, ìyẹn ni bí ìgbà tí a bá ní pé ìkójàánu ọkọ̀. Kíkó ara níjàánu ni wípé síṣàkóso ara, síṣàkóso gbogbo ara èèyàn pátápátá, kíkápá rẹ̀, ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ nù, ni mo fi pè ní àṣàrò. Ní pé tí wọ́n bá sọ wípé kíkó ara níjàánu, ìyẹn ni pé ó túmọ̀ sí síṣàkóso ara, kéèyàn ó lè ṣàkóso ara ẹ̀, kéèyàn ó lè kápá rẹ̀, pé èèyàn wípé n ò ṣe kínní kó má sì ṣe, n ṣe kínní kó sì ṣe, ó kó ara níjàánu nìyẹn. Kéèyàn ó lè bára ẹ̀ wí, kéèyàn ó lè ṣẹ́ra, kó ní agbára ìkápá lórí ara ẹ̀, agbára ìdarí lórí ara ẹ̀, agbára pé báyìí ní í ṣe kó sì ṣe, tó ṣe pé kì í ṣe pé yóò sá máa kọrin pé ẹran ara ló tì mí, ẹran ara ló tì mí lójoojúmọ́. Rárá. Ní wọ́n bá sọ pé èèyàn ní ìkóra ẹni níjàánu, yẹn ni pé ó ní kápá lórí ara ẹ̀, ó ní agbára ìdarí lórí ara ẹ̀, ó lè ṣẹ́ rẹ̀, ó lè bá rẹ̀ wí, ó lè darí ara ẹ̀ síbi tó yẹ. Ní wọ́n ń pè wípé ó kó ara níjàánu. Àṣírí fún wa nìyí. Ó bọ́ sí abala kẹta, àṣírí fún kíkó ara níjàánu. Ẹ gbọ́, ó ní bí ẹnìkan kò bá sì ṣe nínú ọ̀rọ̀ òun lẹni tó pé, òun náà ni ẹni tó sì kó gbogbo ara rẹ̀ níjàánu. Àṣírí leléyìí láti kó ara níjàánu yìí, ẹnu ni o. Ẹni tí ò bá ti lè darí ẹnu ẹ̀, tí ò bá ti lè kó ẹnu níjàánu, àṣírí ni. Tí ò bá ti lè kó ahọ́n rẹ̀ níjàánu, ahọ́n ẹ̀yà tó kéré ni, ṣùgbọ́n ó lè fi ikú pa gbogbo ayé èèyàn, ó sì lè mú ìbùkún bá gbogbo ayé èèyàn. Ó wà lọ́wọ́ bí èèyàn bá ti ṣe lò ó. Àṣírí ni. Èèyàn ń ṣe gàlégàlé ni o, èèyàn ń ṣe kinní kan ni o, ahọ́n ni, ahọ́n ló ti sọ. Táwọn ò bá sọ kò ní í farahàn. Ahọ́n ló ti sọ. Nítorí náà àṣírí kíkó ara níjàánu, òbí ahọ́n ló wà. Téèyàn bá ti lè kó ahọ́n ẹ̀ níjàánu, tó bá ti lè ní èkó ahọ́n níjàánu, èkó ẹnu níjàánu, yóò kó gbogbo ara níjàánu. Ló fi sọ wípé nínú ohun púpọ̀ láti ń ṣiṣẹ́. Ẹni tí ò bá ti ṣiṣẹ́ nínú ọ̀rọ̀, ó lẹni tó pé. Ìyẹn ni pé ẹni tó bá ti lè kó ahọ́n ẹ̀ níjàánu, gbogbo ara ni ó kó níjàánu. Bí mọ́tò bá ti lè ní bírèkì, téèyàn bá ti lè tẹ bírèkì, lóòótọ́ bírèkì irin tó kéré ni níbi mọ́tò, ṣùgbọ́n ní ń darí gbogbo ọkọ̀, nímọ̀ yóò mọ̀kọ́ dúró bí téèyàn bá ti tẹ̀ wọlẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ahọ́n rí. Ahọ́n, èkó ahọ́n níjàánu, ó jẹ́ àṣírí fún kíkó gbogbo ara níjàánu. Nítorí náà, a gbọ́dọ̀ mọ̀ ọ́ lò ó, dádì àti mọ́mì, a gbọ́dọ̀ mọ ahọ́n wa lò. Ìyè àti ikú ń bẹ nípa ahọ́n. Bí a bá ti ṣe lò ó, òun ni yóò ti ṣe ṣe. Ohun tá a bá sọ Ní tí àwọn èèyàn ń sọ nípa ayé wa ló farahàn. Táwa náà bá sọ náà yóò farahàn. Nítorí náà àṣírí ni. Tẹ́ ẹ bá fẹ́ ṣe rere, ẹnu náà ni ẹ fi sọ. Ẹnu ni bí èèyàn bá fẹ́ gbogbo ìgbésí ayé èèyàn, ọ̀rọ̀ ló pilẹ̀ rẹ̀, ọ̀rọ̀ ló gbèrò. Nítorí náà ẹ gbọ́dọ̀ mọ bí a ti kó ahọ́n ní ìjánu. Ó ti dára fún yín lónìí. Ẹ díjú kẹ́ ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, agbára ìkó ahọ́n ní ìjánu, ẹ̀mí ìkó ahọ́n ní ìjánu, Olúwa yọ̀ǹda rẹ̀ fún èmi náà kí n lè kó ahọ́n mi ní ìjánu, kí n lè mọ bí a ti lu ahọ́n. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ wí, ẹ sọ f'Olúwa lórúkọ Jésù, ẹ̀mí àti agbára tí a fi kó ahọ́n ní ìjánu, ẹ yọ̀ǹda rẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ yọ̀ǹda rẹ̀ fún ayé wa. Ó yẹ ẹ máa wí, ẹ máa sọ̀rọ̀, wọ́n yàn ni o, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ á ó padà sínú àdúrà yẹn. Ẹ tún wá wí eléyìí wípé gbogbo ohun tí ahọ́n ti sọ lòdì, gbogbo ohun tí ahọ́n ẹni tó wà láàyè ni tàbí ẹni tó kú, tọkùnrin tàbí obìnrin, gbogbo ohun tí ọ̀rọ̀ òdì tí a ti fi ahọ́n sọ, èyí tó mú kéèyàn máa ṣìwàhù, tó mú kéèyàn máa ṣìrò, tó mú kéèyàn máa gbégbé ayé tí ó yẹ, pé mo ṣe lòdì sí gbogbo ọ̀rọ̀ náà, mo fi ọ̀rọ̀ pa ọ̀rọ̀ náà rẹ́. Ó yẹ gbàdúrà lórúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ohun tí ahọ́n ti sọ lòdì sí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù, a lu ọ̀rọ̀, a dojúkọ, a lu ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, a lu àṣẹ ọ̀rọ̀ tó ti ọ̀run wá, a sọ gbogbo ọ̀rọ̀ náà di asán. Gbogbo ọ̀rọ̀ òdì tó mú kó máa rí bí ó ti ṣe yẹ fún nìyàn, a sọ di asán lónìí lórúkọ Jésù. Ẹ sọ̀rọ̀, ẹ má sọ sínú, ẹ sọ síta pé gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo asán ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí a ti fi ẹnu sọ, tí a ti fi ahọ́n sọ, èyí tó kó bá ayé èèyàn, tí ó jẹ́ gbàgbọ́ èèyàn ò dúró, tí ó jẹ́ gbàgbọ́ èèyàn mọ́yán lórí, pé mo fi ọ̀rọ̀ sọ́dà sán, mo fi agbára ẹ̀jẹ̀ sọ́dà sán, mo ṣe lòdì sí pé lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí oyún inú, lórí ọjọ́ ìkúnlẹ̀, lórí àti ṣe rere, lórí àti gòkè ní gbogbo ìkóríta, lórí àti dàgbà, gbogbo ọ̀rọ̀ òdì tí a ti fa ahọ́n sọ, gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ tá a ti fa ahọ́n sọ, tógun ń lò gẹ́gẹ́ bí àkàsọ̀, tógun ń lò gẹ́gẹ́ bí agbára tó ń fún ogun lágbára, a sọ gbogbo ọ̀rọ̀ náà dasán lónìí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọyẹ wa wí lẹ́ẹ̀kẹta pé ẹ̀mí ìkó ahọ́n ní ìjánu, ẹ̀mí àtagbára tá a fi kó ahọ́n ní ìjánu, tá a ti pa ìkó ahọ́n ní ìjánu, kó gbogbo ara ní ìjánu, yọ̀ǹda ẹ̀ fún mi. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ẹ̀mí tí kó ara ní ìjánu, tí kó ahọ́n ní ìjánu lórúkọ Jésù, ó yẹ yọ̀ǹda rẹ̀ lórúkọ Jésù fún ayé kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan tó ń gbọ́rọ̀ yìí, ẹ yọ̀ǹda rẹ̀ fún wọn. Jésù Kristi Olúwa wa, àmín. Ǹjẹ́ mo gbàdúrà fún yín, àdúrà kìíní àti kejì tí ẹ gbà lórúkọ Jésù, kí àṣẹ kó gorí ẹ̀, ẹ̀mí àti agbára láti máa kó ahọ́n ní ìjánu kó wọnú ayé yín. Gbogbo ọ̀rọ̀ òdì tí wọ́n ti fi ahọ́n sọ, ẹ̀yin ló sọ ni, ẹni tẹ́ ẹ mọ̀ rí tàbí ẹni tẹ́ ẹ mọ̀ rí ló sọ ni, a lu ọ̀rọ̀ àfi bàjẹ́, mo fi ọ̀rọ̀ bàjẹ́, mo fi agbára ọ̀rọ̀ àti ọ̀rọ̀ mo fi bàjẹ́, agbára ẹ̀jẹ̀ Jésù mo fi dojúkọ gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ nípa ti yín, mo sọ di asán lónìí lórúkọ Jésù. Ẹ máa lọ ní ìtúsílẹ̀, ẹ máa lọ ní ìtúsílẹ̀, ẹ máa lọ ní ìtúsílẹ̀. Orí bí ó ṣẹ bẹ́ẹ̀, ògo ńlá ni fún Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.